Ẹ̀yin generation yẹ ò kí ń sùn. It is a pity for you people. You no dey sleep. Why? Face cap, face capper. Ó mà gbọ́dọ̀ ti send gift mà. Eh, you need help. So folifo pay ẹ mọ́. Ká máa rojọ́ kiri comment section. Ẹni tó need help tí ò lè tap, ò lè rí. Abati. Abati drop money gun kan. Ṣé a ti wọ happy new month ni? Ah, birthday ọba àgbáyé kù ọjọ́ 4 péré. Happy birthday to King Solomon in advance. Every 5/5 of the year is the day of King of Universe. Ó yẹ kẹ́ máa sanwó báyìí, kẹ́ máa gba àdúrà new month bẹ́ẹ̀. Hello?
Yes, sir.
Kí ni ìbéèrè yín? Ẹ̀yin tẹ́ bá ti rówó fi ra data, ẹ máa send request síbi yìí. Mi ò fẹ́ lébi níwájú mi o. I'm now going to 238 years old.
Ẹ káàárọ̀ sir.
Káàbọ̀, ẹ káàbọ̀.
Happy New Month, sir. Yes, sir.
Ó ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ.
Dad, wa kan mo kàn nídìí kẹ́ ẹ ṣe prayer fún mi ni, sir.
Ẹ máa sanwó prayer.
Èló wá lówó prayer, sir?
Ẹni amount ni oṣù tuntun la wà. Ẹni amount tẹ́ bá ti san máa gbàdúrà fún yín. Ẹni amount. A bá ti wọnú on the one báyìí, àṣẹ gbọ́dọ̀ jáde.
Okay, sir. Account wo la máa san sí?
Ṣé kí n máa pè 3040031258 First Bank.
Bó sọ ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tí màá rà.
30, ẹ bá mi tẹ̀ sí comment section. Ẹ máa sanwó àdúrà ká máa bu àṣẹ sínú ayé yín on the 1, 12 o'clock láwa yìí. Fresh àṣẹ, fresh authority. Bẹ́ẹ̀ ni, fresh authority. 3040031258 First Bank. Ẹ tẹ̀ sí comment section bẹ́ẹ̀. 3040031258 First Bank. 3040031258 First Bank. 3040031258 First Bank. Tó bá ti send ẹ̀, bóyá kẹ́ padà wá. Yes, 3040031258 First Bank.
Lọ Solomon.
Yeah.
Ọba, ẹ káalẹ́, ẹ káàárọ̀.
Ẹ káàbọ̀ sí àlàáfíà ni.
Happy new month.
I wish you the same.
A kú oṣù tuntun.
Ṣé ẹnì kan tẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀ àbí kò sí?
Sá?
Ṣé ẹnì kan tẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀ àbí kò sí?
Rárá, mo fẹ́ kí n ní.
Ráyè kékeré lóṣù tuntun kẹ́nìbọ̀dì má bàa gbèpè Tọ́lá ní. Má ṣe àmì níbi tó dúró sí yẹn ní comment section tó wà yẹn, mo ti rówó ẹ̀. Nínú oṣù tuntun, o máa rí bá ti sí, wàá rọ́nà gbégbà. Gbogbo nǹkan tó ń dùn ẹ́ lọ́kàn nínú oṣù tuntun tó bọ́ sí yìí, kóṣù yìí tó parí, ó tẹ̀ ẹ́ lọ́wọ́. Omi ojú, omijé ojú ẹ tí ó sun sínú tí ò bá anybody sọ. Omijé yẹn kí oṣù yìí tó parí, ọ̀run yí padà, Ọlọ́run sọ di ayọ̀. Pó àṣẹ́gun kò tún yí padà. God bless you. Boy Jarvis, wo ti sanwó àdúrà nìyẹn nínú ọdún ní oṣù tuntun, o máa gba àdúrà. Boy Jarvis, nínú oṣù yìí, nǹkan tó bà ẹ́ lẹ́rù yẹn, nǹkan tó ń bà ẹ́ lẹ́rù tó já ẹ láyà, táyà fi ṣe kìkìkìkìkìkì yẹn, ọ̀run sọ́dẹ̀rọ̀. Wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbá, gbogbo àdáwọ́lé ẹ̀ ayọrísí rere. Ẹlẹ́rẹ́ náà ní gbàṣẹ́ ẹ̀ sí ẹ tó bá sọ pé ó máa kú, ẹni ẹ ló máa gba ikú ẹ̀ kú. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti robi sí ẹ ní ìdílé bàbá, ní ìdílé ìyá, wọ́n máa forí ara wọn gbé. Ẹ orí tí ẹja ní ló fi ń la ibùjá, orí ló gbé lékelèké tó fi mọ́lẹ̀ ẹlẹ́fọn àtàjà àtòsó hàn sí lékelèké ti fàṣọ ẹ̀. Nínú oṣù tuntun tẹ bọ́ sí yìí, ọ̀nà tẹ́ máa gbà lu àlùyọ nínú ẹ̀, ọ̀run fi rú àwọn ta yín lójú. Nínú oṣù yìí, ẹ lọ ṣe rere. Nínú oṣù yìí, ẹ lọ ṣàṣeyọrí. Nínú oṣù yìí, ẹ lọ rí bá ti ṣe. Nínú oṣù yìí, ẹ lọ rọ́nà gbégbà. Èní ni one. Ẹ jẹ́ ẹni àkọ́kọ́ nínú fámìlì yín. Tàbá wá rí àwọn tó lọ pòbìrìkòlò ní ìdílé yín, tọ́nà fẹ́ pa yín tògótògó, ẹ wọ́n forí ara wọn gbẹ́rù wọn. Pó àṣẹ́gun kò tó yí padà bẹ́ẹ̀ yẹn. So ìwọ tó bá sì nídìí àdúrà, either ìwọ tó bá nídìí àdúrà oṣù tuntun, either you send gift or you send money. 30431258 First Bank. Today is one. Kó tí di pé àṣẹ yẹn máa gbóná, ẹ sáré gbà lóru yìí, ẹ sáré gba àṣẹ yẹn sára lóru yìí, ẹ sáré gba àṣẹ yẹn sára lóru yìí. Ọlámídùn, Ọlámídélókun Lukman, ò lówó, ó send igi ewédú. Ẹ wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbá, gbogbo àdáwọ́lé àyọrísí rere. God bless you for the gifts. Nínú oṣù yìí, wàá ṣe àṣeyọrí. Pó àṣẹ ti gùn bẹ́ẹ̀ yẹn. Who is Ọba Solomon? Ọba Solomon is a man of integrity.
The only man that can talk truth to anybody and nothing will happen. If anything happen, anything will spoil. If anything spoil, there will not be solution. Your fourth generation will suffer for it. I don't believe in any religion. I believe in humanity. I teach Bible, Quran, and traditional. I like to say truth all the time. And I like to help people. That is King Solomon for you. God bless you. So tó bá ṣẹ̀ṣẹ̀ ń dé, tó bá gbọ́ ọ̀kọ̀tà ń ṣe látàárọ̀, today is one. A ti wọnú oṣù tuntun, one. Oṣù tí a bí ọba Solomoni. O lè send any amount, oye tó bá wùn ẹ́ ló lè send. O lè send oye tó bá ti wùn ẹ́, tó bá ti wá látinú ẹ̀. 30 400 31 258, 30 400 31 258, First Bank. Samd Ọláìtàn, ìyẹn náà ti send owó. Ọláìtàn, nínú oṣù tuntun tó bọ́ sí yìí, o ò ní sunkún. Nínú oṣù tuntun tó bọ́ sí yìí, o ò ní sunkún. Ọláìtàn, nínú oṣù tuntun tó bọ́ sí yìí, owó ò ní wọ́n ẹ, ayọ̀ ò ní wọ́n ẹ, ìbùkún ò ní wọ́n ẹ, ìgbéga ò ní wọ́n ẹ. Gbogbo ibi tó fojú sí láti rí àánú gbà àti ibi tí kò fojú sí láti rí àánú gbà, àánú jáde wá. Àánú gbé ẹ níyàwó, àánú gbé ẹ níyàwó, àánú gbé ẹ níyàwó. Pó àṣẹ́gun. Tọ́lání, God bless you for the gift. Àdúrà oṣù tuntun là ń ṣe lọ́wọ́. Tó bá gbàgbọ́ nínú àṣẹ ọba Solomon pé yes, man yìí ní àṣẹ sẹ́nu, pé ó lè sọ àṣẹ sínú ayé ẹ kí ayé ẹ nítumọ̀. Sanwó àdúrà àbí kó send the gift wá sí kan. Send gift or pray, pay any amount. 30 400 31 258, First Bank. 30 400 31 258, First Bank. Àṣẹ oṣù tuntun là ń gbà lọ́wọ́. Sunday Ọ̀tọ̀lóyè. Òótọ́ ló yẹ tàbí àtó yẹ Sunday Atólóyè. Sunday Atólóyè, ayé ò ní pa kádàrá ẹ̀dá. Gbogbo nǹkan tó wà lọ́kàn ẹ láti jẹ́ nínú ayé, ọ̀run mú ẹ débẹ̀. Lọ ṣe rere, lọ ṣògo, lọ ṣe rere, lọ ṣògo. Nínú oṣù tuntun tó wá mú yìí, èyí tí ṣe on the one, wàá jẹ́ ẹni àkọ́kọ́ ní fámìlì ẹ̀. Tàbá wá rí ẹ̀dá tó fẹ́ gbógun tiẹ̀ ní fámìlì ẹ̀, ẹ máa borí wọn. Látòní lọ, àjàgbáyé ní tàìrà. Gbogbo nǹkan tẹ́ bá ti dáwọ́lé báyìí, ẹ máa borí. Pó àṣẹ́gun. Who is the next person? Àjànàkú Ayọ̀dèjì. Orúkọ ẹ gbọ́dọ̀ rò ẹ nínú oṣù tuntun yìí. Àjànàkú Ayọ̀dèjì, wọ́n ti sanwó. Àjànàkú, nínú oṣù tuntun yìí, ayọ̀ ẹ máa di èjì, ayọ̀ ẹ máa di ẹ̀ta, ayọ̀ ẹ máa di ẹ̀rin, ayọ̀ ẹ máa di igbá, ayọ̀ ẹ máa di irun. Nígbà tí ayọ̀ bá dé, àlàáfíà lèèyàn fi ń lo ayọ̀. Àlàáfíà ò ní wọ́n yín. Tabarẹ́dà kẹ́dà tó bá sọ pé òun fẹ́ gbé àmì àìsàn sí yín lára, mo sọ di back to sender. Ẹ̀wù àlàáfíà, ẹ̀wù àánú, ẹ̀wù ìbùkún, ẹ̀wù ìgbéga, ọ̀run gbé wọ̀ yín. Nǹkan tó le nígbésí ayé yín yẹn, ọ̀run sọ di ẹ̀rọ̀. Tá bá wá rí obìnrin kan tó lóun fẹ́ dojú ìjà kọ ògo yín, tó lóun fẹ́ bà ògo yín jẹ́, tó bá kọ̀ láti jáwọ́, ọ̀run fi ẹ̀mí obìnrin náà ṣèràpadà ògo yín. Pó àṣẹ́gun, àṣẹ jáde. Today is one authority. Àdúrà on the one là ń gbà lọ́wọ́.
Ògúnwọlé Lawrence, Lawrence kọ́ni Ògúnwálé Lawrence, ó ti ta mí lọ́rẹ nínú ọ̀dẹ̀ one. Lọ ṣe rere, lọ rí bá ti ṣe, lọ rọ́nà gbégbà. Gbogbo àwọn aláìánú ẹ tó ti kẹ̀yìn sí ẹ, mo yí ojú wọn padà sí ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí sí ẹ lóore. Ẹ ikú òjijì ò ní pa ẹ o. Pó àṣẹ́gun. Who is the next person? Samd Ọláìtàn ṣe tún fi 3,000 sí ni? Ó dà pé ti gbàdúrà lẹ́ẹ̀kan. Ẹ bó ṣe fi owó sí yẹn, ayọ̀ ẹ lẹ́kan, àṣeyọrí ẹ lẹ́kan, oríire ẹ lẹ́kan. Pó àṣẹ́gun kó tó yí padà. Ẹ so fún àǹfààní ìwọ tó ẹsẹ̀ ń wọlé, today is one. Tó bá fẹ́ ká sọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ, either you send gifts. Ẹ̀yin èèyàn yẹ ẹ double tap náà, kí ló dé? Ẹ double tap. Today is on the one. Ẹ double tap. Tó bá fẹ́ ká sọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ, either you send gifts or you send money. 3040031258, First Bank. Owó tí wọlé síbi, owó tó bá wọlé síbi la máa ń pè. 3040031258, First Bank. Today is on the one. YMC, mo rí ẹ ní comment section. Ẹ ti ń ṣe oore fún mi tipẹ́. Nínú oṣù tuntun ní on the one yìí, YMMC, wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbá, gbogbo àdáwọlé ayọ̀rẹ́sẹ̀ rere, o ò ní rí dààmú. Ẹ lọ ṣe rere nínú oṣù yìí, ẹ lọ lu àlùyọ, orí ọ̀ní gbàbọ̀dì pó àṣẹ ti gùn. Who is the next person? Sunday Atolóyè, ẹ tún fowó sí ni. Ẹ wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbá, gbogbo àdáwọlé ayọ̀rẹ́sẹ̀ rere o. Ẹ Ọlárẹ̀wájú ló máa jẹ́, òní di ọlárẹ̀yìn pó àṣẹ ti gùn. Ah, ẹnìkan send ₦10,000, but a ò mọrúkọ ẹnì yẹn, ṣùgbọ́n Ọlọ́run ti mọ̀ ẹ́. Ẹ̀ mi ò mọrúkọ ẹ, but Ọlọ́run ti mọ̀ ẹ́. Torí pé o ta mí lọ́rẹ ní on the one, lọ ṣe rere nínú ayé, lọ ṣe àṣeyọrí. Olúwarótìmí, lọ ṣe àṣeyọrí, lọ ṣàṣeyọrí, lọ ṣàṣeyọrí, lọ rí bá ti ṣe, lọ rọ́nà gbégbà. Tàbá wá rí ẹ̀dákẹ́dá tó sọ pé òun fẹ́ gbógun ti ògo yín, ẹ kò sí ẹ̀dá tó lè gbógun ti ògo oòrùn kó má yọ, kò sẹ́dá tó lè gbógun ti ògo òṣùpá kó má yọ. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá gbógun ti ògo yín, ojú máa tì wọ́n gbẹ̀yìn ni. Bó nínú oṣù tuntun yìí, lọ ṣe rere nínú ẹ̀, àṣẹ́gun kò tó yí padà. So fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ ń wọlé, ìní on the one, àti wà ní on the one, à ń sọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn ènìyàn. Ìwọ tó bá gbàgbọ́ wípé ọba Solomon lè sọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ kó ṣẹ mọ́ ẹ lára, send owó àbí kó send gift wá sí kan. Account number lélẹ́yìí: 3040031258, First Bank. 3040031258, First Bank. 3040031258, First Bank, Adelana Adekunle. Àbí kó send gift, anyone, eléyìí tó bá pay ẹ níbẹ̀ ni kò ṣe. Ẹ Sunday Atolóyè, ẹ tún send owó again. Atolóyè, CEO of Ebony Lounge, wàá rí bá ti ṣe o, iléeṣẹ́ ò ní jóná, ẹ iléeṣẹ́ máa gbèrú sí i, ọ̀nà ò ní dàrú. Ẹ nínú ọdún yìí, nínú oṣù yìí, wàá lu àlùyọ pó àṣẹ́gun. Ẹ account number ní 3040031258, First Bank. 3040031258, First Bank. 3040031258, First Bank. You just send rose. O ò lè send rose sọba Solomon. Wàá lọ mú kan nínú àwọn life goals mi yẹn, wàá send kan nínú àwọn life goals mi yẹn. Ẹ ní kò send ọ̀kan nínú life goals yẹn, àbí kò send owó wá sí kan. 3040031258, First Bank. À ń gba àdúrà, à ń sọ, à ń súre, ẹ̀ à ń ṣe ìwúre oṣù tuntun.
Ìwọ tó bá gbàgbọ́ nínú ìpè ọba Solomoni, ẹ̀ send owó 3040031258 First Bank. Alágbé Tóbi Samuel, Tóbi Samuel, nínú oṣù tuntun yìí, òkè ìṣòro ẹ di pẹ̀tẹ́lẹ̀. Tóbi Samuel, nínú oṣù tuntun yìí, òkè ìṣòro ẹ di pẹ̀tẹ́lẹ̀. Kí oṣù yìí tó parí, o máa rẹ́rìn ayọ̀. Kí oṣù yìí tó parí, o máa rẹ́rìn ayọ̀. Ẹ̀ ilẹ̀kùn ìgbéga ó ṣí sílẹ̀ fún ẹ. Ilẹ̀kùn ayọ̀ ó ṣí sílẹ̀ fún ẹ. Ikú oṣù yìí ó fò ẹ́ dá. Ìdààmú oṣù yìí ó fò ẹ́ dá. Ìparun oṣù yìí ó fò ẹ́ dá. Ayọ̀ oṣù yìí ó ṣe kòńgẹ́ ẹ̀. Ìbùkún oṣù yìí ó ṣe kòńgẹ́ ẹ̀. Oríire oṣù yìí ó ṣe kòńgẹ́ ẹ̀. Pó àṣẹ ti gùn kò tó yé padà. Kẹ́hìndé Paul. Kẹ́hìndé Paul, nínú oṣù yìí lọ ṣe rere. Nínú oṣù yìí lọ ra àánú gbà. Nínú oṣù yìí lọ ṣe rere. Nínú oṣù yìí lọ ra àánú gbà. Gbogbo kùdìẹ̀kudiẹ tó wà ní ìgbésí ayé ẹ, ọ̀run fi solution sí. Aláàánú ẹ̀kọ́ ṣoṣo tó máa pàdé nínú oṣù yìí tó máa pa ẹ́ lẹ́rìn ayọ̀, ọ̀run gbé ẹ pàdé. Nǹkan tó ń wò níwájú ẹ tó bà ẹ́ lẹ́rù yẹn, nǹkan tó fẹ́ dáwọ́lé yẹn, tó ń ṣe ẹ́ pé ṣé kí ṣe kàbí kí má ṣe yẹn, tó bá ti ń ṣe, o já sí gbangba, o ṣoríire, o ṣoríire, o ṣe kòńgẹ́ orí. Pó àṣẹ ti gùn, ó ti rí bẹ́ẹ̀ kó tó yé padà. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹsẹ̀ ń wọlé. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹsẹ̀ ń wọlé, àdúrà oṣù tuntun là ń gbà lọ́wọ́ o. Yes, ìwúre oṣù tuntun là ń ṣe lọ́wọ́. Tó bá gbàgbọ́ nínú ìwúre mi yẹn, ní kó sanwó àbí kó send ọ̀kan nínú life goals yẹn wá sí kan. 3040031258 First Bank. 3040031258 First Bank. 3040031258 First Bank. Ní kó send owó àbí kó send ọ̀kan nínú life goals mi wá sí kan. Ìwúre oṣù tuntun la ṣe lọ́wọ́ láwá. Ìwúre new month là ń ṣe lọ́wọ́. Ìwúre oṣù tuntun. Ah, King Zino. Account number ni mo ń send lọ́wọ́. Ẹ̀ mélòó ń fẹ́ pa account number? Ṣé bá account number mo ń pè látàárọ̀? 30431258 First Bank. King Sino, nínú oṣù tuntun yìí wà á rí bá ti ṣe wà rọ́nà gbégbà, gbogbo àdáwọ́lé ayọrísí rere. Gbogbo ẹ̀tọ́ ẹ̀ tó wà lọ́wọ́ ènìyàn pátá, ọ̀run gbà fún ẹ lóṣù yìí. Ẹ gbogbo kòsòrò ayé ẹ ó di pẹ̀tẹ́lẹ̀. Fún àṣẹ́gun, God bless you. Ẹ ẹnìkan send ₦100. Ìwọ tó send ₦100 yìí gbọ́. Sápá tó jẹ́ kéèyàn máa ń ṣe ìranù lórí íńtánẹ́ẹ̀tì. Látòní lọ, ọ̀run gbà ẹ́ kúrò níbẹ̀. Kamorudeen, ẹ̀ kì í ṣẹjọ́ ẹ̀, ká ní pé o ní ni, o ní máa ṣe ìranù. Látẹ̀ní lọ, ọ̀run sọ ẹ́ dolówó. Tó bá lówó, o ní máa ṣòṣì. Ẹ̀ so owó tó máa ní, ọrọ̀ tó máa ní, ọlá tó máa ní, tó máa yọ ẹ́ kó nínú òṣì àti ìranù orí íńtánẹ́ẹ̀tì, ọ̀run jogún ẹ̀ fún ẹ. God bless you. Thank you for the ₦100. 30431258 First Bank. 30431258 First Bank. Tó bá fẹ́ gbàdúrà oṣù tuntun. New month ìwúre. New month ìwúre là ń ṣe lọ́wọ́. New month ìwúre àbí kó send ọ̀kan nínú life goals yẹn ṣe kan. Rolly Canada Autos. Yes, 30431258 First Bank. 30431258 First Bank. 30431258 First Bank. Po Asadigun. Send Aza. 30 400 31 258 First Bank. Àdúrà on the one là ń gbà lọ́wọ́ o. Ìwúre on the one. Ìwúre on the one là ń gbà lọ́wọ́. Your name Adélànà Adékúnlé ló wà lórí ẹ̀. Adélànà Adékúnlé ló wà lórí ẹ̀. 3040031258 First Bank. 3040031258 First Bank. Ìwúre oṣù tuntun là ń gbà. Either you send money or you send gifts. Wàá ṣe kan ní méjèèjì. Eléyìí tó bá ti pay ẹni méjèèjì ni kò ṣe. Account number náà ń press sísàlẹ̀ yẹn, 30431258 First Bank. Ẹ Ọlásùnkànmí ewé, nínú oṣù tuntun yìí ọlá máa súnkàn ẹ́, wàá rí bá ti sí, wàá rọ́nà gbégbà, gbogbo àdáwọ́lé ẹ ayọrí sí rere. O ò ní tọrọ jẹ o, o ò ní tọrọ mu, o ò ní tọrọ ná, o ò ní tọrọ lò. Gbogbo òkè ìṣòro orí, gbogbo òkè ìṣòro ẹ ó di pẹ̀tẹ́lẹ̀. God bless you. Thank you very much for the gift. Fún àǹfààní ẹ̀ tẹ́ ẹ̀sẹ̀ wọlé, ẹ̀ ìtọrẹ àánú, ìwúre oṣù tuntun là ń ṣe lọ́wọ́. Send owó àbí kó send gift wá sí kan. Tẹ́ bá ti ń wọlé, kẹ́ máa join team yẹn. Tó bá ti ń join team yẹn, wàá lè máa rí notification ìgbàkigbà tí bá ti wà lórí live. Ibi tó ń kọ 319 sí yẹn, wàá máa join team yẹn. Ẹ máa join team yẹn, ẹ join team yẹn tẹ́ bá ti ń wọlé. 4 days to go. 4 days to go. 4 days to go. Ẹ fún àǹfààní ẹ̀tẹ́sẹ̀ wọlé, ìwúre oṣù tuntun là ń gbà lọ́wọ́. Tó bá nígbàgbọ́ nínú ìwúre yẹn, send owó sákàntì ọba Solomon àbí kó send gift ká ṣe ìwúre fún ẹ. On the one láwà. Fún àǹfààní ẹ̀ tẹ́wàá bí 5/5 ní ọjọ́ ìbí ọba àgbáyé o, worldwide. Ọjọ́ dá bí ọba Solomoni. Lelelele lelelele. King Sinu, God bless you. 30431258 First Bank. Fún àǹfààní ẹ̀ tẹ́sẹ̀ wọlé, ìwúre oṣù àkọ́kọ́, ọjọ́ àkọ́kọ́ nínú oṣù tuntun là ń gbà lọ́wọ́. Tó bá ní interest, kó send owó àbí kó send gift, ká súre fún ẹ, ká sọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ. Ẹ any amount la pè, any amount, any amount ló lè send. 30431258, òun náà kọ sí comment section yẹn. 30431258. Ẹnìkan tún send ₦5,000 but kò lórúkọ. Ìwọ tó, okay sir, I send another 5K for my mom health. Okay, ìyá yín tẹ́ send owó fún yìí, Ọlọ́run á fún lálàáfíà. Nínú oṣù yìí, aláwo ire tọ́lọ́ máa gbé wọn pàdé tó máa ṣe ìwòsàn fún àìlera wọn, ọ̀run gbé wọn pàdé. Kí oṣù yìí tó parí, wàá padà wá, wàá wá jẹ́rìí ságbára Ọlọ́run. Ẹ ọ̀rọ̀ wọnú ayé ìyá yín náà lọ, ó wò ó sàn. Gbogbo difficulties, gbogbo kó tó fa àìsàn sínú ayé wọn, ọ̀run túká. Látòní lọ, láti ìṣẹ́jú yìí lọ, wá bẹ̀rẹ̀ sí gba ìwòsàn. Pó àṣẹ́gun.
Gbogbo eléyìí tó kù tó fẹ́ lò láyé wọn nílò nínú àìsàn o. 3040031258 First Bank. 3040031258 First Bank. Send owó kó gba àṣẹ àbí kó send gift wá sí kan. Owó oṣù tuntun, owó on the one là ń gbà. On the one. Today is one. Today is one. You can send any amount, any amount, any amount. 30 as you dey enter, join the team so that another time when I dey on live, you will be seeing notification. Join the team, join the team, join the team, join the team, join the team. Join the team. Fún àǹfààní ẹ̀ tẹ́ ẹ̀sẹ̀ ń wọlé, ìwúre oṣù tuntun là ń ṣe lọ́wọ́. Send money or send gift. 3040031258 First Bank. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀, ẹ̀yin tọkàn rẹ̀ sí dídì. Sodiq Ọlálérè wàrí bá ti ṣe wàrà ọ̀nà gbégbá gbogbo àdáwọlé ayọ̀rẹ́sẹ̀ rere. God bless you for the gift. Nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí, nínú ọdún yìí, wàá lu àlùyọ, wàrí bá ti ṣe. God bless you. Ẹ ṣe rere, ẹ ṣe rere nígbà tí ẹ wà láàyè. Ṣèrántí ọjọ́ kan, ọjọ́ kan tá ó fi erùpẹ̀ fún erùpẹ̀. Ọba, I don't get money, but pray for me, please. Gbogbo yín ni máa kó pọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ rówó send, tí ẹ dẹ̀ gbàgbọ́ nínú ìpè ọba Sólómọ́nì, ẹ mọ̀ pé Ọlọ́run ò pè mí, pè mí ló pera mi. Mo kó gbogbo yín pọ̀ sójú kan. Ẹ̀yin tí ẹ ò ní ni o. Ẹ̀yin tí ẹ ní tí ẹ ò fẹ́ ṣe, mi ò gbàdúrà fún yín o. Ẹ̀yin tí ẹ ò ní tó wù yín láti ṣe nínú oṣù tuntun tẹ́ bọ́ sí yìí, ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbá, gbogbo àdáwọlé ayọrísí rere. Òkè ìṣòro yín ó di pẹ̀tẹ́lẹ̀. Aláìánú kan tó ju igba aláìánú lọ, ọ̀run rán sí yín. Ìgbésẹ̀ ẹyọ kan ṣoṣo tí ẹ máa gbé tó máa sọ yín di olóríire ènìyàn, ọ̀run jogún ẹ̀ fún yín. Ìmọ̀, òye, ọgbọ́n tí ẹ máa lò nínú ayé, tí ẹ máa fi jẹ́ ènìyàn, tí ẹ ní fi ṣerú ẹgbẹ́ mọ́, ọ̀run jogún ẹ̀ fún yín. Pó àṣẹ́gun. Ah ah. Èló ni mo san fọ́ba ògo? Èló ni Jésù mi?
Èló ni mo san fọ́ba ògo fórí rẹ̀ láyé wa? Ebi ló ń pa mánámáná kú. Ebi ló ń pa mánámáná kú. Ebi ló ń pa mánámáná kú o. Ebi ló ń pa mánámáná kú. Ebi ló ń pa mánámáná kú. Ebi ló ń pa mánámáná kú. Yéyeyéye. Yeyeyeye. Yeyeyeyeyeye. Yeyeyeye. Ebi ló pa mánámáná kú o. Ebi ló pa mánámáná kú. Yayaya yo, yayaya yo yo yo. Yeyeyeye o. Ebi ló pa mánámáná kú. Ọmọ, life just tire person kó láyé náà, kí ló ń dúró sí? Tí life bá ti táyà ẹ̀ wá dẹ̀ kó láyé. Ah. If life tí life bá ti sú ẹ wá kó láyé náà, what are you waiting for? Ìgbà kan náà ayé ti sú àwa yìí rí náà. Arọ́gẹ̀dì ẹ̀ ní adẹ̀jẹ́ èèyàn. Ní kó rọ́gẹ̀dì ẹ̀, jẹ́ kí fún yín ládvice díẹ̀ nínú ayé. Àjàmùrágún olóde àgbà olúpẹpẹ dáwọ́ àjábìjì sódò òkè onílé kéré wà àjàmọ́dò òkè kákáká lójú ogun lé òrómì ẹ̀yẹ sódò òkè gbì integrity wọ́n dé sí mi lára. Ilé ayé tó wà yìí, ogun náà máa ń jà ń bẹ̀. Ìwọ tó bá jagun tó bá ṣẹ́gun ló máa rí ṣe nínú ayé. Ìwọ tó lọ jókòó tẹ́tẹ́lẹ́ tó believe wípé bùrọ̀dá ẹ̀ kan ló fẹ́ wá help ẹ, tó gbàgbọ́ wípé àǹtí ẹ̀ kan ló fẹ́ wá help ẹ, tí o gbàgbọ́ wípé àbúrò bàbá ẹ̀ tó jẹ́ gọ́vnà ló fẹ́ sọ ẹ́ dènìyàn, wò sórí ibú látàyè dọ́run. Àwọn àgbà kan àgbà kan wọ́n ní má níra ẹ kó sọ pé o lé nìyàn. Àtẹ́lẹwọ́ ẹni òun ni òkè ń tán níjẹ́ o. Abánikẹ́dùn ló pọ̀ láyé, abánitán ṣòro. Wọ́n ọ̀wọ́n gógó ni wọ́n o, wọ́n wọ́n ju ojú lọ. Nígbà téèyàn bá níṣòro, àwọn abánikẹ́dùn máa pọ̀. Ah! Ó mà ṣe o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, ó mà ṣe o, pẹ̀lẹ́, sorry, èyò. Ah, kí ló dé tó fi rí báyìí? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà o. Ah o. Láti oṣù tó kọjá, Ọba Solomon ti di no nonsense. Tó bá ti comment orí burúkú, mo sáà ní block, mo mute ẹ̀. Kò sáyè. Eléyìí tó kọdún yìí tó parí, mi ò fẹ́ rí olórí ibú lórí íńtánẹ́ẹ̀tì mi, lórí comment mi. I don't want to see them. Bí ọ̀rọ̀ mi ò bá ti bá tiẹ̀ jọ, má comment, kó má wò mí. Bó ti comment, bó mo ti rí blocking, mute, mute, blocking, kò sáyè. Mi ò ní bá ẹ rojọ́ mọ́. Mo wà lójú iná. Eléyìí tó kù lọ́dún yìí tó parí, mo fẹ́ ṣe kankan. Mi ò wá ní tó máa distract mi rárá. Tó bá ti comment orí ibú, sáà ní blocking, mute yẹ immediately effect, kò sáyè. Mi ò ráyè. Level tí mo ń lò nísìnyí, sáà ní blocking, mute, no distraction. Má wà má distract mi níbí. Tó bá rí pọ̀rọ̀ mi ò bá tiẹ̀ jọ, you have two options. Either you calm down and be listening or leave. A ò wérò ènìyàn la fẹ́. Àwọn tó gbàgbọ́ nínú nǹkan tí mo ń ṣe ni kó dúró, kó dẹ̀ máa comment nǹkan tó lè máa múnú mi dùn.
I don't want stupid comment. Gbí! Àwọn tó máa bá ẹ kẹ́dùn pọ̀ púpọ̀. Ṣùgbọ́n abánitán ṣòro. 1 in 1,000 ni. Má worry, má ṣe bí ìyá fún ẹ, má ṣe bí bàbá fún ẹ. Irọ́ gbu. Ẹni tó fẹ́ ṣe fún bàbá fún ẹ yẹn kò ní kò lọ́mọ ni, kò ní ìyá ni, kò lábúrò, kò lẹ́bí. Má tanra ẹ. Jọ mọ́mì mú bẹ́ẹ̀ ni, jọ dádì. Àti tún wọ oṣù tuntun. Face your life. Don't believe that ẹnìkan ló máa wá ràn ẹ́ lọ́wọ́. Believe in yourself. Bí àánú bá wá dé, á jẹ́ promotion. Ká ní pé a rely lé ènìyàn, a máa ti tẹ́. Ayọ̀mídé, God bless you for the gift. Ẹ mọyì àwọn billionaire tó ti wá sọ́dọ̀ ọba Solomoni, tọba Solomoni ti pàdé tó ti mọ̀. Wọ́n ṣe ìwọ̀n tí wọ́n lè ṣe, wọ́n lọ. Olúkálùkù ṣe ìwọ̀n tí wọ́n lè ṣe, wọ́n lọ. Ìwọ ló lè tún ayé ẹ ṣe, anybody ò lè tún ayé ẹ ṣe. Ìwọ ló lè sọ̀rọ̀ ẹ dènìyàn, anybody ò lè sọ ẹ́ dènìyàn. You need to believe in yourself first. If any help come, it's promotion. It's double. A jẹ́ kí eré yẹn sáré nígbà tí ìrànlọ́wọ́ bá dé. Ayọ̀mídé, ó ti ta mí lọ́rẹ nínú oṣù yìí. Èní on the one. Mo ti sá ní follow bẹ́ẹ̀ yẹn, mo ti follow ẹ bẹ́ẹ̀ yẹn. Èní on the one. Ní ìdílé ẹ wo máa jẹ́ ẹni àkọ́kọ́. Gbogbo nǹkan tó bà ẹ́ lẹ́rù, ọ̀run sọ di ẹ̀rọ̀. Òkè ìgbéga, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìṣerere, ọ̀run ṣí sílẹ̀ fún ẹ. Tá bá wá rí ogun olùdènà ní ìgbésí ayé ẹ, ọ̀run bá wọn wí. Eléyìí tá a bá bẹ̀ tí ò bá gbà, ó fẹ̀mí ara ẹ̀ di. Púó, àṣẹ ti gùn. Nínú oṣù yìí, lọ ṣàṣeyọrí. Ó ti rí bẹ́ẹ̀ kó tó yí padà. Àjàmúrágún olóde àgbà olúpẹpẹ dáwọ́ àjábìyí sódò òkè onílé kiri wà àjàmọ́dò òkè gbì integrity yìí. Èní one. Ẹ gbọ́ ìlàlọ́yẹ̀ tí bá fún yín. Mo bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́ ní ara ẹ. Tí ènìyàn bá wá wá, àfikún ni. Ẹni tó bá ṣoríire láyé, òun láti ṣoríire ni. Ẹni tó bá sórí ibú láyé, òun ẹ láti sórí ibú ni. Òun ẹ kó sórí ibú ló ṣe sórí ibú. Òun ẹ kó sóríire ló ṣe sóríire. Ọlọ́run ò kí ń dá èèyàn lọ́lá. Àjàmúrágòdù olúpẹpẹ àjà. Mentality bàbá ẹ, mentality ìyá ẹ, mentality ẹ, mentality àwọn tó bá ń rìn ló máa sọ ẹ́ dọlọ́lá. Ọlọ́run ò kì í sọ èèyàn dolórí ibú. Mentality ìyá ẹ, mentality bàbá ẹ, mentality tiẹ̀, mentality àwọn tó yí ẹ ká ló máa sọ ẹ́ dolórí ibú. Àjàmúrágòdù ká jíì integrity. Tó bá wù ẹ́ láti jẹ́nìyàn, wá jẹ́nìyàn. Tó bá decide láti jẹ́ olórí ibú, wá jẹ́ olórí ibú. Ó kùn sọ́wọ́ ẹ o, ó kùn sọ́wọ́ mi. Zero lé nǹkan tí mo bá ẹ sọ. Má believe wípé ẹ̀gbọ́n tó wà l'abroad ló máa sọ ẹ́ dèèyàn o. Tó bá ti ìjọ tó bá ti gbàgbọ́ wípé brother ẹ̀kan ló máa sọ ẹ́ dènìyàn, o ti dalẹ̀ ara ara wa, tako ìgbésí ayé wa, bẹ̀rẹ̀ sí í ṣẹrú kiri, wa máa káwọ́ sókè kiri títì. Ìjọ tó bá ti ní mentality, ah, Àbúrò dáàdì mi governor yẹn, òun ló máa dá mi lọ́lá sẹ́ẹ̀. A máa lọ, mo máa lọ béèrè owó lọ́wọ́ ẹ̀, máa lọ tọrọ owó lọ́wọ́ ẹ̀, wọ́n máa tọrọ ni. O gbọ́dọ̀ ní mentality náà wípé èmi fúnra mi lè jẹ́ ènìyàn náà. Tí àbúrò bàbá mi ò bá jẹ governor, sẹ́mi ní mi ní gbélé ayé ni? Tí ẹ̀gbọ́n mi ò bá lówó, sẹ́mi ní jẹ́ ènìyàn ni? Jẹ́ kí káramọ́ ìgbésí ayé mi náà. You will be there. Ọba Solomoni ò ní anybody. Alálẹ̀hù from nowhere, aláyé já ni. A ò lọ bẹ Túndé Ednut pé ìjọba mi post fídíò mi káwọn èèyàn lè rí mi. A ò lọ bẹ Davido, a lọ bẹ Wizkid. Hmm? Face your life. Focus. You will get to where you are going to. Má jẹ́ kẹ́nìbọ̀dì máa bóbò ẹ. Má gbàgbọ́ wípé ó dìgbà tó bá di ọ̀làlẹ̀ kó tó soríire. Believe in yourself. Aláìánú máa wá ẹ wá. Bọ̀ jẹ́ kí nǹkan tó ń ṣe, nǹkan tó ń gbé lọ́wọ́ kó nítumọ̀, kó dájú. O gbọ́dọ̀ ní nǹkan kan tó gbé sọ́wọ́, nǹkan tó gbé sọ́wọ́ yẹn gbọ́dọ̀ ní, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí gbogbo ayé ń wá kiri. O ò níṣẹ́, o ò kàwé, o ò ní nǹkan kan, o ní o ń wá àánú. Lẹ́yìn tó bá rí àánú, àánú yẹn máa padà rà. Ìgbé ayé ènìyàn ó dàbí plant ni. O gbọ́dọ̀ máa bomi rin all the time. Ẹ rí ìdíwé tí mo fi ń sapá, tí mo wá síbí everyday, tí mo bá yín sọ̀rọ̀. I post sí Facebook, I post sí Instagram, I post sí YouTube. Ká ní pé mo sọ pé òkè Ọba Solomoni ti popular ní 2021, kò ní ìdí kí bá àwọn èèyàn sọ̀rọ̀ mọ́. Ó ṣe é ṣe ká má gborúkọ mi mọ́ náà. Keep on try every day. O ò mọ eléyìí tó máa bọ́ sí. O ò mọ eléyìí tí ayé máa gbà. O ò mọ eléyìí tá a máa kí á mí sí. O ò mọ eléyìí tó máa sọ ẹ́ dolóríire. Keep on try every day with sense. Today is one. Ọdún yìí ti tún lọ. Ìwọ tó bá fẹ́ sáré aṣọ ọdún ń sìn, tètè máa sáré ẹ̀ ń sìn. Kò dìgbà tí ọdún bá kọ̀ọ̀lá kẹsẹ̀ tó wà lọ máa sáré gidigidi. Ọmọ mi fẹ́ ra aṣọ ọdún o, ọmọ mi fẹ́ ra igbá o. It's a stupidity. Plan your life from now. Àti tó wọ lọ nìyẹn o. Àti wà lóṣù karùn-ún. Next month, ọdún dá sí méjì. Kò ń ṣe December, kì í ṣe September, November, December ló fẹ́ kọ́lé o. You need to plan for it. Ìwọ tí o ní 5 million sọ́wọ́ s'account, má lọ gbalé sí Lẹ́kì. Wò gbọ̀nà Ẹ̀pẹ́ lọ, gba ọ̀nà ìlú tí ò tí ì lajú kankan lọ, lọ gbalé síbẹ̀ kó máa maintain life ẹ̀. You are blessed, Ayaba. Nítorí wípé nígbà tí 5 million bá tán, tí ò bá rówó ilé san, ibi tó yẹ kó gbà nígbà tí 5 million wà lọ́wọ́ ẹ, nígbà tó máa wá padà sínú oko, o ò ní wá rówó fi gbà á. Wà wá padà sí family house, wọ́n á máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ kiri. Jẹ́ kó rí ẹ pé nínú ayé. Má lé ènìyàn, kò sẹ́ni tó ń lé ẹ. Àwọn wo ló ń ṣìṣe nínú ayé? Àwọn tó bá ń lé ènìyàn ló máa ń ṣìṣe. Mo fẹ́ dàbí lágbájá. Mọ́tò tí lágbájá rà yẹn mo fẹ́ rà á. Stupidity, o ò ní ìdí ẹ̀. Bó bá ṣe wù kó ṣe lówó tó, má lé anybody. Nǹkan tó bá ti wù ẹ́ ni kó máa ṣe. Nǹkan tó bá like ni kó máa rà. Oúnjẹ tó bá wù ẹ́ ni kó máa jẹ. Lágbájá ti kọ́lé, èmi náà gbọ́dọ̀ kọ́ irú ilé yẹn. Orí ibú ni, kì í ṣe oríire.
Because àwọn eré tí ò yẹ kó sá wàá sá, stress tí ò yẹ kó fúnra ẹ wàá fúnra ẹ. Live normal life, maintain your lane, maintain your lane. Ọba Solomoni ṣe kankan, mo gbọ́dọ̀ ṣe kinní yẹn, orí ibú ni. Dúró sórí ọwọ́ ẹ, dúró sórí ọ̀nà títì ẹ. Nǹkan tó láìka àti máa ṣe, tó rọ̀ ẹ́ lọ́rùn àti máa ṣe, máa ṣe lọ, má yà sọ́dọ̀ anybody. Àmọ̀ràn on the 1 of May, torí pé ó jẹ́ oṣù ọjọ́ ìbí ọba Solomoni. Ọjọ́ 4 òní ní birthday ọba Solomoni. Àwa ò fẹ́ kéèkì o, a ò dẹ̀ fẹ́ aago, a ò fẹ́ aṣọ, owó nìkan la fẹ́. Kàbí kó fún mi ní gift méjì yẹn nìkan ni. Bó fún mi ní mọ́tò má ta ni. Mo ti sọ fún yín pé ọba Solomoni lèmi pé, mi ò sọ ẹlòmíì. Mi ò wáyé yanun yanun. Mi láì kìkì débi kankan máa pariwo ọba Solomoni dìde dìde, mi ò fẹ́. Mo máa ń yọ̀wọ́ bì kan ni. Àwọn ọlọ́pàá tó wà ní expressway, gbogbo wọn ló dá ọba Solomoni mọ̀. Tí bá ti dé ọ̀dọ̀ wọn, ọba Solomoni nìyẹn, ẹ gbà, ẹ má cast ẹ, mò ń lọ tèmi nìyẹn. I don't like noise. I like simple life, coded life, cool life. Okay? We are nothing. Tó bá ti jẹ́ ènìyàn, we are nothing. Ẹ jẹ́ ká máa rántí wípé ẹni tó bá ti ń sùn kò kí ń sá lágbára. Ìwọ tó bá mọ̀ pé o máa kú lọ́jọ́ kan, o kì í sá lágbára. Hurricane, torí pé o fún mi ní gift ní on the 1, o máa jẹ́ ẹni àkọ́kọ́ nínú ẹbí ẹ. Ògo tẹ́nìkan ò lò rí nídìílé ẹ, ọ̀run fún ẹ lò. Wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà. Ọmọ òun mi, torí pé o fún mi ní gift ní on the 1, lọ ṣe rere nínú ọdún yìí, lọ ṣe rere nínú oṣù yìí, lọ ṣàṣeyọrí bó àṣẹtìgùn kò tó yí padà. So God bless you for all the gifts. Tí ilẹ̀ bá ti tó mọ́, Ọba Solomoni máa tó padà wá. Mo sì ń gba gift lọ ni. Ìdẹ̀ra, wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà. Just Kid, wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà nínú oṣù tuntun. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, àfilẹ̀ ẹ̀sẹ̀ ibùgbé. Àwọn wo ló need prayer? Let plan your birthday. Ọba Solomon ò kì í ṣe party. Mi ò kì í ṣe, I don't do any party. Ọba Solomon ò kì í ṣe party. Tó bá dọjọ́ birthday, a lè ṣe oore fáwọn ènìyàn. A lè gbàdúrà. A ò kì í ṣe party. Àwa ò like ẹjọ́, a like ariwo. Bọ́lá sì dá wa nìyẹn. You need to follow your protocol. You need to know what your spirit want and what your spirit does want. Ẹlòmíì kan gbénú ayé ni kò mọ nǹkan tí ẹ̀dá ẹ̀ fẹ́. Kò mọ nǹkan tí ẹ̀dá ẹ̀ ò fẹ́. Tó bá ti wà nínú ayé, o gbọ́dọ̀ mọ nǹkan tí ẹ̀dá ẹ̀ fẹ́. Àwọn tó bá ti ń wà wòkọ́ṣe, wọ́n máa sáré kú ni. Don't do that. Kí ló ẹ̀dá ẹ̀ fẹ́? Kí ló rọ̀ ẹ́ lọ́rùn? Kí ló rọ̀ ẹ́ lọ́rùn láti máa ṣe? Okay? So that is life. Má lé anybody. Kọ́kọ́rọ́ ilé ayé mo fún ẹ yẹn o.
Má lé anybody. Make people happy. Àwọn tó bá lè ṣàánú, ṣàánú wọn. Àwọn tí ò bá lágbára láti ṣàánú, àwọn tí ò bá ti lágbára láti ṣàánú ẹ̀, má stress ara ẹ láti ṣàánú wọn. Àwọn tí ọkàn ẹ bá ṣàánú ni kó máa ṣoore fún. Hmm? Lé koko ní.